No, I fuck up.
You fuck up.
Fuck up and see me here.
Nobody, nobody.
Ṣé na that fuck up we dey talk?
Pardon Pardon my balance.
No vex. What you say?
Pardon my balance.
Ah God, pardon my banner, pardon my
Ẹ tiẹ̀ kọ́kọ́ ní sùúrù, ẹ tiẹ̀ kọ́kọ́ ní sùúrù náà, at least ẹ rí ìránṣẹ́ Ọlọ́run lórí ìdúró, ẹ tiẹ̀ ní sùúrù, ẹ gbọ́ tẹnu mi náà o. Amen.
Ọ̀rọ̀ jàre.
Amen.
Amen.
Lákọ̀ọ́kọ́, ẹ bá mi kọrin yìí. Ṣé mi lẹ́ka igi àràbà tó léso tó lọ́mọ lórí? Ṣé mi lẹ́ka igi àràbà tó léso tó lọ́mọ lórí? Nítorí pàtàkì igi àràbà ní kó léso kó lọ́mọ lórí.
Oh,
Àtàyèrò o. Ṣé mi lẹ́ka igi àràbà tó léso tó lọ́mọ lórí?
Ẹ jọ, ṣe wá tèso ni? Torí mi understand igi àdàbà. Ṣé igi àdàbà lẹ́yìn àbí igi pineapple àbí orange? Kò yé mi.
Ah, no, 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 ẹ ní sùúrù. Ṣe understand? Èmi mo wá bí mo tẹ̀lé wá bẹ̀bẹ̀ ni ẹni tó ṣẹ̀yìn rè don't insult me.
Èwo wá ní igi tẹ̀ ń parọ́ látàrọ̀? Igi ẹ̀yìn igi. Àbí?
Ẹ̀yin followers wọn.
Sórí ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn ọmọ yẹn ò lè understand. Sórí orin tó kọ́, orin àgbàlagbà ni. Igi ìgbà wọn lọ bí àwọn ọmọ tó ń bá wí.
Ṣé ó yẹ yín bẹ́ẹ̀?
Who you be? Wetin you find come here? Wetin comot for this church? Comot for our church. Comot for our church. Comot.
Where you dey come out?
Báwo na dey calm down? Ṣé ẹ máa ní sùúrù? Ó níbi tí mò ń mú ọ̀rọ̀ yẹn lọ. Ṣé understand? Ó ní pàtàkì igi àràbà ní kó lè sọkó lọ́mọ. Àwọn bàbá wa ṣe báwo ló kó yín jọ yìí? Wọ́n lọ́mọ lórí nìyẹn. Òun lóye máa sọ pé wòlíì àgbà digi àràbà o.
Ó digi àràbà o. Ó digi àràbà o. Ó digi àràbà o. Ó digi àràbà o.
Digi àràbà o.
Ó digi àràbà o.
Wòlíì àgbà digi àràbà o.
Ó digi àràbà o.
Ṣé tiẹ̀ rí, ṣe rí gbogbo ìta ń sọ látàárọ̀, ó dùn ó. Èyí táàdì dádì láti àárọ̀ yìí, táàdì dádì láti àárọ̀ yìí.
Exactly what I have been thinking.
Time tó yẹ ká close, tó yẹ ká close, tí mo ṣe ń wo yìí, ó ti
Ó lè sí rè. Ẹ jẹ́ á ní sùúrù.
Ah, ẹ wò ó, kọ́lámọ́ kìlọ̀ fámọ́ rẹ̀.
Òní ọ̀rọ̀. Òní ọ̀rọ̀. Òní ọ̀rọ̀.
Amen. Amen. The same Bible na im tell us say train up your child in the way of wetin?
Of the Lord. He will not depart from it.
Ọmọ yìí ka Bible.
Ṣe mí lọ́mọ rere.
Kí Samuel, ọmọ tó gbọ́rọ̀, tó ní tẹríba, ọmọ tí kì í bá òbí rẹ̀ sílẹ̀, nígbà ṣe mi ò Olúwa.
Ẹ ṣé, God bless you. God bless you. Ọlọ́run kó darapọ̀ mọ́ yín. Ọlọ́run kó wà pẹ̀lú yín. Ọlọ́run kó máa tọ́ yín. Ṣé ẹ mọ̀, Yorùbá ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. So torí náà lòun náà ṣe wò pé wòlíì bàbá òun ó gbà wòlíì lèmi náà bọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé ògo tayọ dògo lọ ní. So torí ẹ̀ ló gbé mu wá pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, no, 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 nísòro. So ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ pé àwa wòlíì la lè yanjú ẹ̀. So òun náà lè gbé wá pé kí n wá bá òun bẹ̀ bàbá.
Man of God, it takes a whole village to raise a child.
No, no.
Ẹ lè bọ́ sọ̀rọ̀ púpọ̀ ọlọ́mọ bá wí.
Ẹ ní sùúrù. Ó ti ṣàlàyé nǹkan tó ṣe fún mi náà. Ó wá bá mi lóòótọ́ lóòótọ́. Ó ní òun kí bàbá òun pé kò dá òun lọ́mọ ọ̀gá ẹ̀kọ́ ìkí.
Mi ní mo kí wọn.
Kí ló wá ṣe?
Báwo ni àti ìjọ sọ ẹ tí
Ó ló kí wọn pọ̀ ọ̀dẹ́ ẹ̀hùn náà, ọ̀dẹ́ lóhùn náà.
Kí wọn o.
Kí ló wá ṣe?
Mo dán etí wọn.
Ṣó tán báyìí? Ṣó tán?
Ó ṣe kí ni?
Stay well na, wetin be my own?
Kalabrado sataya bregede bó. Na o tún fẹ́lẹ̀ fọ́ fẹ́lẹ̀ fọ́ fẹ́lẹ̀. O tún bọ̀ bá ẹ létí. Ọmọ burúkú ni ẹ. Ẹ ó gbọ́dọ̀ bá ẹ létí.
You know You know wetin pain me pass? Eh? If na my pikin do that kind thing, I know wetin go dey happen for this.
Abi?
Madam, calm down.
Wait, wait, I know wetin I dey talk. If na my pikin do that kind thing, this church go don
Be this. Dey calm down. See, calm down. Now, that is why I'm here. Mo calm down. We go settle everything.
No dey tell us that one jare.
See,